Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sí wọn ò lè mú jáde, torí ẹ̀ náà tún ṣe gba another hospital lọ. As a father of that deceased, you have the right to go to that hospital, collect for the duplicate. They must have a copy there. The doctor that issued that doctor report must have a copy. Then they can give you a photocopy of that copy. Must be with you. It's your own property too, because it is your son. Ṣé ẹ ń gbọ́ mi, sà?
Mo gbọ́ yín, sà.
Bàbá ò sí bẹ̀ yẹn o.
Go ahead. He's listening to you, sir.
Mo wà pẹ̀lú
Ẹhẹ́n, ọ̀rọ̀ tá à ń sọ yẹn, ó wà very very important.
Now, hello. Hello.
Ṣé à ń gbọ́ yé? Èmi náà ń gbọ́ yín.
Ṣe rí Ní ọjọ́ yẹn ní coroner, nígbà tí nọ́ọ̀sì make mention pé ẹni báyìí ló gba doctor report, bàbá láti sọ fún judge wípé òun ní láti pe doctor yẹn kó wá sí coroner. Ǹjẹ́ ń gbọ́ mi? But judge ò tí ì grant ohun tí bàbá sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́ mi, sà? Wọ́n sọ ti mention doctor pé ó give doctor report, immediately ni bàbá ń sọ fún judge pé òun fẹ́ invite doctor yẹn kó wá sí coroner.
Mo ń gbọ́ yín, sir. Yeah, ẹ ṣé gan.
Now, gbogbo ìgbésẹ̀ tí màá sọ fún bàbá sẹ́ni bẹ́ẹ̀ ṣe bá mi sọ yìí, ó wà òkè.
That is a good advice.
Màá sọ fún bàbá ìgbésẹ̀ tí wọ́n máa gbé nípa ẹ̀, bóyá ó máa pe doctor yẹn gangan wá kó wá jẹ́ witness mi, because wọ́n fẹ́ bà orúkọ ẹ̀ jẹ́, wọ́n dẹ̀ fẹ́ bà ilé iṣẹ́ ẹ̀ jẹ́.
Doctor yẹn gan, even gan tẹ bá gbà gan, doctor yẹn náà ní láti wá bẹ̀ láti wá clarify pé nǹkan báyìí ni mo fún wọn, nǹkan báyìí ni mo fún wọn, because tó o bá ní reason ni wọn ò ní tọ́jú ẹ̀. Because nínú ọ̀rọ̀ tí ọmọ yẹn tún sọ, another thing tó tún wà very very important, ó ní lọ́ọ̀yà tòun àti lọ́ọ̀yà Mohbad, ó bá wọn dé hospital yẹn. Kí ni reason tí wọ́n fi gba tó fi pe lọ́ọ̀yà tẹ̀léra wọn lọ sí hospital yẹn?
Gbogbo ẹ̀
Ó ní lẹ́yìn tó tún wá kúrò ńbẹ̀, wọ́n lọ sí police station pẹ̀lú lọ́ọ̀yà yẹn àti lọ́ọ̀yà Mohbad. Kí ni reason tí wọ́n fi ń tẹ̀lé wọn káàkiri? Ṣé àwọn ló lọ́mọ ni? Ṣé lọ́ọ̀yà náà máa pè tí ọmọ bá kú ni? Then Ẹ excuse me, sir, ẹ jẹ́ kí n láǹsà, ẹ jẹ́ kí n láǹsà.
Hello, sir. Wọ́n ti invite lawyer.
Another thing ni wípé nígbà tẹ́yìn wá débẹ̀ lálẹ́, tẹ́yìn wá débẹ̀ yẹn, torí a rí i pé ọ̀rọ̀ yín ò change lájọ tẹ̀ tí ń sọ, ẹni kan mú yín lọ sí police station. Ṣé ẹ mọ̀ pé olórí burúkú làwọn ọmọ yẹn? Ẹ mọ̀ pé police station míì náà wá mú yín lọ, because police station tí wọ́n lọ yẹn, ibẹ̀ kan náà mú yín lọ. Are you aware of that? Ṣé wà aware bẹ́ẹ̀ pé kì í ṣe police station?
Mo wà pẹ̀lú.
Pé kì í ṣe police station tó lọ tí wọn ò rí police certificate yẹn gbà, ìyẹn kọ́nà mú yín lọ police station míì tó jìnnà sílé ibi tí òkú yẹn kú sí, tí ò sí ní jurisdiction bí òkú yẹn, ibẹ̀ náà gbé yín lọ.
Ọmọ yàn sí.
Ibi tó mọ̀ yàn tí wọ́n gbé yín lọ. So you need to write this thing, what I'm saying now, you need to write it down and fight that in the next coroner inquest. You have to raise it up with wọ́n gbọ́dọ̀ pe àwọn lọ́ọ̀yà méjèèjì yẹn, kán pè wọ́n wá sí coroner inquest yẹn.
Bàbá bàbá sọ̀rọ̀ nípa
Nǹkan tí wọ́n ń tẹ̀lé àwọn ọmọ yẹn káàkiri lọ police station, àwọn náà lọ block case yẹn ń bẹ̀ yẹn. They have to come out and say reason tí àwọn fi ń tẹ̀lé wọn lọ sí hospital àti police station. Then wọ́n dẹ̀ tún mọ̀ wípé wọ́n ti gba doctor report ní first hospital tó gbọ́mọ yẹn lọ, tó dẹ̀ wà lọ́wọ́ wọn, tó dẹ̀ wọ̀n sí gbogbo wọn pé àwọn ti gbà á. Wọ́n wá tàn yín lọ sí another police station, wọ́n ò wá mú sílẹ̀. Ó yẹ kó seize license àwọn lọ́ọ̀yà méjèèjì yẹn. They need to suspend them from bar and seize their license.
Thank you very much, sir. Thank you, Mr. Prince. You've made very important points, and we believe that the legal team of Baba, they are also paying attention. All of these areas and angles that you have raised, I believe, and I know Baba believe as well, that the legal team Will be looking into this area. Thank you very much, Mr. Prince. God bless you. We now have the next person to speak, which is Mrs. Mommy Ileri Oluwa. Again, ladies and gentlemen, let us compress our questions. Go straight to the point.
Ẹ káalẹ́ bàbá.
If your questions has been asked before, there is no need for repetition.
Ẹ káalẹ́ bàbá Mohbad. Ẹ káalẹ́ sà. Ọ̀run á fún yín lókun àtagbára o. Ẹ̀mí gígùn àtàláfíà, ọ̀run á fi jogún fún yín lórúkọ Jésù. Ẹ ní ṣe lásán o. Lálàá yín ò ní já sásán. Gbogbo àwọn ẹni ibi tán dẹ̀ dúró sínú justice yìí tán ní wọ́n fẹ́ ṣe yín níkà àbí wọ́n fẹ́ pé àní gba justice yẹn lójú wọn, á máa gbà lẹ́yìn wọn lórúkọ Jésù. Orí yóò ní gbàbọ̀dé o. Ẹ ò ní fojú sunkún ọmọ mọ́ o. Ẹ̀hẹ̀n. Bàbá, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín ní sà. But kí n tún béèrè question yẹn, mo fẹ́ kọ́kọ́ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan. Ṣé mọ̀ pé ìgbà tí Mohbad kú, ẹ lọ sí inquest, ẹ̀yin náà ẹ lọ give testimony yín, ẹ ṣàlàyé nǹkan tẹ mọ̀, ṣó yé yín sà? So ìgbà tẹ dẹ̀ ṣàlàyé àwọn nǹkan tẹ mọ̀, but ó wá ń rú mi lójú pé ṣé ìyá Mohbad, ṣé àwọn náà wọ́n ti pè wọ́n kó wá ṣàlàyé nǹkan tó mọ̀ ní inquest yẹn ni látìgbà tí inquest ti ṣẹlẹ̀ ni?
Yeah. Ọjọ́ kan náà náà pé àwa méjèèjì. Bẹ́ẹ̀ ni, àti sọ̀rọ̀.
Ok, torí èmi ń wò pé pẹ̀lú gbogbo àwọn nǹkan tí ìyá Mohbad lọ ń sọ kiri pé ẹ mọ̀ ẹ lágbájá ló wá gun pa o, tàmàdò ló wá ṣe kinní kan o, kinní kan kinní kan o, pé ó yẹ kó rìkọ́ ìyá Mohbad, kó gbogbo nǹkan tó wá ń sọ yẹn, kó padà wá sọ nínú court, kó padà wá sọ bó ṣe jẹ́ nǹkan tó rí yẹn, kó wá sọ. So nǹkan tí mo ní kí n béèrè nìyẹn sà. Ẹ ṣé sà. All right sir.
Thank you.
Yes sir. Ó dà o sir.
Thank you very much, Mrs. Mommy Ilerioluwa. She was asking Baba if at the time that Baba was invited to the coroner inquest to give a statement, if Mama Mohbad also was there. And Baba answered and said she too was there. She gave her own testimony and the records are there. Thank you very much. We go to the next person. We go to God's grace. God's grace.
Bàbá ní ogun àbá ìní mo rí kí o ikú ọ̀rọ̀ ọmọ lágbára Ọlọ́run, èèyàn kò kù à ń tọ́jú ní lágbára Ọlọ́run o. A dà rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Mohbad lágbára Ọlọ́run. Ọmọ adó ni mẹ̀yà, adó ọ̀rá ni mẹ̀yà, amúkàrà sábẹ́ ìwùjẹ lẹ́jẹ̀ òkẹrẹ́. Bẹ́ẹ̀ ni ìyókùn mègbé ní Canada ni mègbé. Canada ni mègbé. Ìkíní ìbéèrè.
Wọ́n rí pé gbùmọ̀ gbóhùn rẹ, èní bọ́ lẹ́nu mi pé ṣe sọ.
Bẹ́ẹ̀ ni, inú rẹ̀ dùn, inú rẹ̀ á dùn kálẹ̀ àbá wí àrùn ìṣòro lórí ọmọ lágbára Ọlọ́run, wí àrùn ìṣòro lórí ọmọ rẹ mọ́. Ìkíní ìjàre ṣírí ẹjọ́ sọ Yorùbá torí àwọn tó kù tán gbọ́gìtì ká má ní ṣe là ń ṣe pàṣíà. Ẹjẹ́ ń sọ Yorùbá. Ẹjọ́ sà, nípa ti nọ́ọ̀sì yẹn, Mohbad kọ́ ló treat ní on the 12 tó wá yẹn o. Set up ní nọ́ọ̀sì yẹn. Mohbad kọ́ ló treat, Àdúrà ló treat. Tọrọ mi lé lórí torí ó lóun rà àdúrà sójú. Àdúrà ló treat náà the 12. Mohbad ti kú láti on the 11 September sà. Ó ti kú láti on the 11, torí Darosha sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní Mohbad ti ń rùn nígbà tó máa dé hospital. Mohbad ò lè máa rùn láàrin 2 hours tó kú. Ṣé ẹ gbọ́? Mohbad ò lè rùn láàrin 2 hours tó kú o. Ó ti ń rùn kó tó bẹ̀rẹ̀ sí ní gbé hospital wọ̀nyẹn. Ó ti kú láti on the 11th. Màdúrà ni wọ́n set up tán pretend as if it's Mohbad. Ìyẹn lọ bẹ́ẹ̀ sà. Ìkejì sà, ẹ Wùmí sọ nínú ọ̀rọ̀ ẹ̀ sà, ẹ jọ̀ọ́ sà, gbogbo àwọn interview Wùmí yẹn, ẹ bá wa kó jọ fún bàbá Ṣítù kán wò dáadáa. Ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní ikú tó yẹ kí Liam kú ni Mohbad kú. Ọ̀rọ̀ yẹn ní meaning sà.
Mo gbọ́ yẹn bẹ́ẹ̀.
Ó ní ikú tó yẹ kí Mohbad ní Liam kú ni Mohbad kú. Ìyẹn ní meaning sà, ó ní meaning dáadáa. Then ìyá Mohbad nínú interview tó ṣe pẹ̀lú BBC, ó ní Mohbad kú ní Monday on the 11. Ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa note yẹn náà, ó di méjì. Gbogbo ẹni mò ń note, mò ń kọ sílẹ̀ ní torí èmi gan ò sùn lórí ọ̀rọ̀ justice yìí. A máa rí justice fún Mohbad ní agbára Ọlọ́run, àníṣe lásán.
Then gbogbo interview tí Wùmí ń ṣe sà, ó ń contradict. Kán bá wò dáadáa, ẹni tó lọ́pọlọ tó bá wo nǹkan tí Wùmí sọ, ó mọ̀ pé kò bára wọn mu. Òfo ló ń sọ lẹ́nu, òfo ni Wùmí ń sọ lẹ́nu sà. Èyí tó dàbí rẹ̀ ni pé kí bàbá Ṣítù kan jọ kán máa listen sáwọn interview wọ̀nyẹn, kán máa listen sí, kán kó gbé ẹ̀pọ̀ ká lò ó as evidence ní court.
Wọ́n ti padà pé náà.
Ṣe get báyìí sà?
Bẹ́ẹ̀ ni, wọ́n máa padà pé.
Then Wùmí sọ pé nọ́ọ̀sì méjì, ó dárúkọ nọ́ọ̀sì méjì. Tẹ́bá ìjà tí mò ń jà lórí Facebook, torí àwọn kan wà lórí ibẹ̀ tó pé wọn ò gbọ́ ọkàn tó ń ṣẹlẹ̀ dáadáa. TikTok la ti ń dì pẹ̀lú òkú Mohbad. Àwọn Facebook, Instagram, etí wọn ti di, wọn mọ̀kàn tó ń ṣẹlẹ̀. Ìjà ni mò ń jà ọ́, everyday ni mò ń jà ń bẹ̀ pẹ̀lú comment section wọn bẹ̀. Wùmí sọ pé nọ́ọ̀sì méjì, ó dárúkọ nọ́ọ̀sì méjì tó wá. So ẹjọ́ sọ fún gbogbo yẹn ní kẹ́ ẹ bá wa fojú tó sà, ẹjọ́ tó lọ Ọlọ́run abẹ̀yìn, ẹ bá wa mójútó àti gbogbo interview tí Wùmí ṣe, ẹ bá wa kó gbogbo ẹjọ́ kẹ́kọ̀ọ́ fún Sanṣítù kán work lórí ẹ̀. Àti ìyá Mohbad náà sà, ó gbọ́dọ̀ wá sí court kó wá jẹ́jọ́. Ó mọ nǹkan tó pọ̀ ọmọ ẹ̀, torí ó sọ pé on 11 ni Mohbad ikú tó pè òun tó rí fìrí ẹ̀. Ó sọ, ó lóun rí fìrí Mohbad, ó ló ń pa kò rí fìrí, ó wà ń bẹ̀. Then nígbà tí nọ́ọ̀sì ń sọ̀rọ̀ ní inquest sà, ṣé hàn pé ó lóun ò mọ̀ yín rí, ó lóun tiẹ̀ pàdé yín rí, bí kò ṣe orí íńtánẹ́ẹ̀tì ló ti rí yín. Ó ní except ìyá Mohbad. Wọ́n dá ọmọ lẹ́nu wọn jẹ́ kó sọ̀rọ̀ tán. So definitely sir, ìyá Mohbad wà ń bẹ̀ nígbà tí Mohbad kú o. Ó wà ń bẹ̀, ó dá mi pé ó wà ń bẹ̀. Ọ̀rọ̀ yẹn ó deep gan, ó deep gan sà. So lágbára Ọlọ́run, a máa rí ìdájọ́ fún Mohbad. Ó dá mi lójú tó yẹ bí kò kì í sùn, mò ń gbàdúrà, mò ń náwó, mo dẹ̀ ń gbàdúrà pé Mohbad máa rí ìdájọ́ òdodo. So ọ̀rọ̀ mi ò jù yẹn lọ sà. Ẹ ṣeun gan sà.
Thank you very much.
Let me move now. Thank you so much.
Hello, ma.
Mo ń gbọ́ yín sà, mẹ́ gbọ́ yín, mẹ́ gbọ́ yín.
Ẹ message mi ní WhatsApp, màá lè send nọ́mbà mi sí yín. Màá lè jọ sọ̀rọ̀.
Ok, ó dáa sà, màá ṣe bẹ́ẹ̀, màá ṣe lórí kíní níbẹ̀ lórí ibẹ̀, màá inbox lórí TikTok yẹn fún mi nọ́mbà rìn, so màá yóò àpè yín. Ìmọ̀kànrin balẹ̀, ọlọ́fọ̀kàn balẹ̀, ẹ̀mí lálẹ́ òkèrè dúró tì ọ́ àbá, ẹ̀mí lálẹ́ òkèrè dúró tì ọ́.
Olùkẹ́rẹ́ gan yá kí mi lẹ́kọ̀ọ́.
Màá yá kí ọ mẹ ní Canada, má ti yá lé mẹ bọ̀ ní next year, má ti yá lé, màá yá kí ọ lẹ́kọ̀ọ́. Mọ́kànrin balẹ̀, òdájọ́ òdodo á farahàn lórí ikú Mohbad.
Hello. Hello, Daddy. Hello, sir.
Yes, sir.
Thank you very much.
Yes, sir.
Mr. Kazan, sorry.
Yes, sir.
Before you proceed, ẹ jọ̀ọ́ Daddy, ẹ jẹ́ ká avoid any discussion lórí nǹkan tí ó bá ṣẹlẹ̀ ní court on social media. Authority ní ẹ wà very, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Nǹkan tí mo kàn ní kí wá sọ nìyẹn. Any matter tó ṣẹlẹ̀ ní court, ẹ máa discuss ẹ lórí social media, sir. And then wá, Mr. Tazan, don't welcome questions of how to speak on what happened in court on our platform. This is an authority. Tó yẹ yín?
It's okay.
All right, sir. Mr. Tazan, sọ̀rọ̀ yìí, you are the coordinator.
Oh, yeah, sir. Yeah, I understand you perfectly, sir. Ladies and gentlemen, what Mr. Gressy has just called our attention to is that any matter that is sub judice, we should try to avoid them. And this means that any matter that is before the court, that Baba should try as much as possible to avoid making statement or any pronouncement on them. And also you that are asking, please do not ask questions that relate to matters that are before the court. Thank you very much, Mr. Rexy, for that wonderful advice. Again, before we proceed, I would like for you to please narrow down your question, make it brief, go straight to the point so that Baba can answer you in the best manner. Thank you very much. We now call on CEO Abe, CEO, we call on the CEO.
Hello, good evening, everybody. Good evening, Papa Mohbad.
Good evening, ma.
Good evening, sir. My condolence, My condolence, sir.
Hello.
Daddy, Okay, sir.
Thank you.
What I want to say is that King White, since King White don't want to leave Adura, Daddy, I would like you to petition him. Like Mama Two-Face petition Two-Face new girlfriend that his son is missing so that he can leave your son alone. Petition him to leave your son alone. Because if you did not petition him, he will not leave. You understand? Because he's no longer with, what's the name of this OPC? They have pursued him. He's no longer with them. So I saw you when you were kneeling down to beg the OPC Oga that he should beg you down to beg leave your son. It's no longer with them. They have pursued him. You understand? So if you petition him, he will desist away from your son. Without that one, because there's something that is hiding. And another one that is for Omowunmi, for lying on you, Daddy, petition him, petition her. For lying on you that you are the one that bought Posi, you are the one that asked the nurse to go.
You are the one that asked the nurse.
I'm not from Yoruba. I'm from Edo. Edo people used to say in a parable,
Edo people used to say in a
meaning if rain don start to dey fall, you are in the farm, you can't work again. It's for you to go home. You and Omowunmi, I don't think you are still going to open it together again. You don finish, you don finish, you understand? Because they have taken what the most precious thing away from you. You understand? Whether Liam is there or is not there, but they have taken that precious thing away from you. Petition her for all the lies she have been lying on you. I will bring all the videos she have been talking negative against you. I will be sending them to your inbox. So you tell anybody to help you to look your inbox. I will send them out to your inbox so that you be sending it to your lawyer. You understand? That's what Temi is doing for her. It's Temi that is recording everything for her. So me, I will be doing everything for you. All I want is justice for your son. Okay, Daddy.
Thank you.
So that's what I want.
Thank you so much.
I want to tell you.
Thank you, CEO. God bless you, ma. Thank you. Baba, that's straightforward. Thank you so much. CEO, again, ladies and gentlemen, this fight for justice for Mohbad, it is a journey. We will get to every stop and every matter will be dealt with. Again, in the case of Adura, petitioning whoever is there. Adura is not a minor. He is an adult, and the police will know what to do. Baba has done what a father will do. So we leave it that way. Thank you very much, CEO. God bless you. We now go to Ms. Bola Aziz.
Hello, sir. Hello, bàbá.
Hello, ma.
Ẹ kúrọ̀lẹ́ sà o.
Hello, ma.
Ẹ ra sà. Àti UK lèmi ti ń sọ̀rọ̀. Inú mi dùn pé mo lè join live program yìí lénìí láti rí yín bá sọ̀rọ̀. Jẹ́rí nǹkan tèmi fẹ́ sọ ni wípé bàbá, Ọlọ́run máa wà pẹ̀lú yín. Ọlọ́run máa dúró tì yín. Ọlọ́run tó dẹ̀ ti bẹ̀rẹ̀ pẹ̀lú yín láti bẹ̀rẹ̀ kò ní fi yín sílẹ̀ lórúkọ Jésù. Jẹ́rí gbogbo
Gbogbo ẹ̀ ló matter. Àmọ́ nǹkan kan tí èmi fẹ́ sọ ni wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó tì yín gbọ̀ngbọ̀n. Ohun tó bá wu olúkúlùkù ni kó fi ẹnu ẹ̀ sọ. Ní ọ̀rọ̀ tẹ́ ẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́ pé àwọn tó ń jẹ nínú owó nínú ọ̀rọ̀ Mohbad wọ́n fi ń pa owó tí wọ́n dẹ̀ tún wá ń bà yín jẹ́, àwa náà ń wò wọ́n. A ní láti mention orúkọ anybody, ṣùgbọ́n Ọlọ́run tó ń san fún olúkúlùkù, ó máa san fún wọn ní ẹyọ kọ̀ọ̀kan. Gbogbo ọ̀nà tí ẹ̀dá bá mọ̀ láyé tó lè gbà fi ṣe ìbàjẹ́ ọmọlàkejì ẹ̀, Bíbélì ló sọ pé abatẹnijẹ́ ńjọ́ tó bá dẹ́kun àti bànìyàn jẹ́ pé ọjọ́ yẹn náà máa bà í jẹ́ kanlẹ̀. Ẹ jẹ́ kí wọ́n máa ṣe. Don't bother yourself, baba, because this load is too heavy for you to carry. If it is not God on your side, daddy, ó ti pọ̀ ju orí yín lọ. Ohun tí ẹ̀yin nìkan lè máa fi orí rò, kélé yìí kó béèrè tiẹ̀, kélé yìí kó sọ tiẹ̀, kélé yìí kó fẹ́ jẹ́ kí èyí tóun sọ ni kó ṣẹ. Ẹ kàn pọ̀ ọkàn yín pọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run pé Ọlọ́run tó ti fún yín ní okun àti agbára láti bẹ̀rẹ̀ justice for Mohbad, ó máa tì yín lẹ́yìn dópin. Ọ̀nà tọ́lọ́run gbà ó ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí orin Celestia tiwa. Ọ̀nà rẹ̀ ẹnìkankan kò mọ̀, àwa má rídìí ni. Ọlọ́run àwa má rídìí yẹn tó ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí pẹ̀lú yín, ó máa parí ìrìn àjò yẹn pẹ̀lú yín lórúkọ Jésù. Ṣé rí ẹ, do this, do that, do that.
Àwọn lawyers, àwọn adájọ́ tẹ̀ ń wò yìí, wọ́n ti pẹ́ lẹ́nu iṣẹ́ yìí. Ohun tó lọ fi ọ̀pọ̀lọpọ̀ ọdún ṣe ní ilé ìwé, tó lọ fi kà, òun ni iṣẹ́ tí wọ́n ń ṣe yìí. Wọ́n dẹ̀ ti handle ọ̀pọ̀lọpọ̀ case. They know what is going on, they know what they are doing, they know where they are going, they know what is going to happen. So do this, do that, èèyàn kan kò lè kọ́ wọn ní iṣẹ́ wọn. Wọ́n mọ nǹkan tó yẹ kí wọ́n ṣe, and lágbára Ọlọ́run, we will get there by God's grace. Bí Ọlọ́run bá ń jẹ́ Ọlọ́run, Ọlọ́run máa gba justice fún Mohbad.
Amen.
Nǹkan kan tèmi kàn fẹ́ sọ fún yín ni pé ẹ pa ọkàn yín pọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run tí ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú yín láti ilẹ̀ yẹn, tó dẹ̀ ti fi àwọn tó máa jẹ́ ti yín tì yín, tó ti yọ àwọn èpò dànù kúrò nínú àlìkámọ̀ nínú ayé yín.
Thank you.
Ẹ má jẹ́ kí gbogbo wa, including èmi, kí gbogbo wa kankan máa lè máa sọ pé bàbá bàbá. Àwọn tó sọ̀rọ̀ nípa òfin pé ẹ ṣe eléyìí, àwọn nǹkan kan wà lóòótọ́ tó jẹ́ wípé ọmọ àṣànà yìí ó ń sọ kiri lórí interview. Ẹ lè béèrè advice lọ́wọ́ lọ́ọ̀yà yín. Tó bá yẹ kẹ́ ẹ gbé ìgbésẹ̀ lórí ẹ̀, wọ́n máa sọ fún yín, wọ́n mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. So contribution tèmi nìyẹn. Ọlọ́run dẹ̀ máa wà pẹ̀lú yín lórúkọ Jésù. Ojú ò ní tì yín, ọkàn yín máa balẹ̀.
Àmín. Àmín.
Ẹ fira yín lọ́kàn balẹ̀ because àwọn ò gbàdúrà.
Àmín. Thank you, thank you so much. We appreciate your contribution so much. Thank you. Baba have listened to you, and he is going to take action.
Contribution so much. Thank you.
Thank you. We now have NGO Bosunbola.
Thank you, Mr. Tazan. I didn't know why. Maybe it was a network or someone has been dropping people. Well, Mr. Tazan, you made mention on when you were doing the clarity between Arifa, your money of the team. Sir, I will want you to explain better because the way you explained, it was as if wípé bàbá ti ṣe accountability in which 950, 50 something that remain 30,000 kó pé 1 million ní accountability. But it was as if wípé owó tí Arifa fún bàbá, that was how your own explanation was to my head.
No. Oh, okay.
That is for that.
Oh, okay. Let me just clear it. Let me clear it. Baba gave us a figure of the monies that went from him into Arifa's pocket.
Better, sir.
And he gave that figure to be 970,000 naira. That's the money that Baba gave to Arifa. And Baba pleaded to him that if Arifa gave him any money, he should come out, he should post the receipt of such money. Baba said he knows and he's also aware of persons who send messages through Arifa to him that the messages.
Thank you, sir. Now to my question. Nípa ọ̀rọ̀.
Go ahead, ma. Oh, all right. NGO Bosubola, I think it is the network. So I hope that is clear. So Arifa received and collected 970,000 naira from Baba. That's the accountability that Baba has done over all the monies that he gave to Arifa. So I hope that is clear. We now go to Daughter of Zion, I want to presume, because I can't see it properly here. So let's keep the question very short. Let's keep it straight to the point so that Baba can answer us in the best way possible. Thank you. Daughter of Zion, can we have you, ma?
Ẹ káalẹ́ sà bàbá. Ẹ ǹlẹ́ sà, inú yín á dùn, ọkàn yín á balẹ̀. Ẹ ní fọwọ́ gbọ́mọ sí mọ́ lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń wá lọ́lọ́run máa ṣe fún yín. Èmi ò ní much láti sọ. Nǹkan tèmi kàn fẹ́ sọ fún yín ni pé tá bá rí gbogbo àwọn nǹkan tó yẹ kí tí Wùnmí ti sọ àti àwọn irọ́ tó ti pamọ́ yín lẹ́sẹ̀ àti ìtí àwọn tí ìyá Mo náà tó ti ṣe, màá fẹ́ kí, torí mo mọ̀ pé ẹrù yìí kò ṣeé dá gbé, ọkàn yín dẹ̀ wúwo, kò ṣeé dá ṣe. So èmi á advice àwọn critical thinker, ẹ jọ̀ọ́, mo mọ̀ pé lára wọn náà máa wà ńbẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ni. Tá a bá rí gbogbo àwọn nǹkan tí ó yẹ kí bàbá kí wọ́n send sí Dr. Shitu, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa bá bàbá compile everything together so that kí wọ́n lè send ẹ̀ sí wọn, torí Gbogbo àwọn tó ń sọ pé àwọn máa send ẹ̀ sínú díẹ̀, wọ́n máa send ẹ̀ sínú. Ọlọ́run jẹ́ kí inú wa dùn, inú yín dẹ̀ máa dùn kálẹ̀ lágbára Ọlọ́run. Àwọn ọmọ yín máa ṣe fún yín jẹ ní agbára Ọlọ́run. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin critical thinker, gbogbo ẹ̀ pátápátá, ẹ jọ̀ọ́, ẹ pa ilẹ̀ ẹjọ́ kẹ bá wọn send ẹ̀, torí iṣẹ́ yín náà mọ condition tó wà ń sìn. Wọn ò ní lè ronú dáadáa because ọlọ́ irú ẹ̀ à ní fi irú ẹ̀ gbà. Gbogbo justice tàdé ń wá lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa. Nǹkan tèmi ṣe ní kí n gòkè kí n sọ nìyẹn. Ẹ ṣé sà.
Thank you, thank you very much, ma. Thank you. God bless you for that admonition. Miss Daughter of Zion was just advising that all of the materials that are out there on in the media, that they should be collated and sent forwarded to Dr. Shitu for their consideration in the handling of the case. I want to assure you that all of these materials are being vetted and sorted to highlight the ones that will add value to their case, and definitely they will make use of it. We have just about 15 more minutes to round up the show right there, this address right now. So we would like to have the next person in line in Mr. Wale Jacob. Mr. Wale Jacob, please let's make the question very brief, concise, and straight to the point. Thank you very much, sir. Mr. Wale Jacobs.
Good evening, everyone. Good evening, the host Baba Mohbad, and good evening very much, Mr. Is it Tanzania or whatever. Good evening. Thank you for the opportunity being given to me. Ẹ jẹ́ n sọ ní Yorùbá from Ondo Town. Daddy Mohbad, mo kí yín dáadáa. Ẹ ní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí yín, ẹ ní rírú ẹ̀ mọ́. Abiyamọ gidi ni yín, daddy gidi ni yín. Mo come across ẹ̀, that was last year tí mo rí post ọmọ yín bí tẹ́ ti jọ ń ṣe kàmíńtà tó ń kọrin. Ẹ ní rírú ẹ̀ mọ́. Àwọn ayé ń fi ń ṣe ẹ̀yẹ. Ẹni tó bá sọ ọmọ nù ló máa mọ nǹkan tó bá ṣẹlẹ̀ sí ìdílé ẹ̀ rí, ọ̀ èèyàn tó súnmọ́ ló máa mọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó ń fi ń ṣe ẹ̀yẹ, definitely oníkálukú ló máa gba judgement ẹ̀ kó tó kúrò láyé. Irú á ṣẹlẹ̀ sí wọn dandan, ó máa ṣẹlẹ̀ sí wọn. Àwọn tó dẹ̀ fi ń pa owó tán ń bà ní lórúkọ jẹ́, ó máa ṣẹlẹ̀ sí wọn. Àtàwọn tó ń ṣe tíátà tán fi ń bà yín lórúkọ jẹ́, ó máa ṣẹlẹ̀ sí wọn, tán fọmọ yín pa wọn bí Mr. Yomi Fabiyi. Ibi by Birmingham lèmi wà, mí lè ṣe ojú mi. Èmi ti ń gbé bíbá for 17 years. Àwa Yorùbá bad. Kí ló dé tá a lè para papọ̀ ká support man, ká dúró ti man, ká bá wa justice síta? Man yóò lóun fẹ́ gba property, kò lóun fẹ́ gba anything. Èèyàn tó bá mọ history Ondo State, tó mọ history Ondo State, tó mọ̀ wá, we are educated person. Èèyàn tó bá dẹ̀ wà educated, hardly ló máa rí wa tá à ń rìnrìn òṣì, hardly ló máa rí wa tá à ń rìnrìn orí burúkú, hardly. Ah, ìyá Mohbad, ó mà ṣe ò, ẹ kì í ṣe abiyamọ. Olórí burúkú obìnrin ni yín tí mi ò gbàdúrà kí èèyàn mi wá sí ọ̀dọ̀ yín. Yìí nǹkan tẹ́mi ń sọ, anybody tó bá wù kó sí kó ṣe anything, orúkọ kan náà tẹ́mi jẹ́ lórí bó ibi tí mo ti ń sọ̀rọ̀ ń sìn, free speech, ilẹ̀ speech, free speech mo wà. I'm British, so I don't give a fuck about anybody. Daddy Mohbad, ní agbára Ọlọ́run, ẹ máa rí justice yìí o. Ẹ̀gbọ́n tó dẹ̀ interpret fún yẹn, jọ, torí Ọlọ́run, no matter any case may be, ẹ má fi bàbá Mohbad lẹ̀. Ẹ jọ, mi ò ògo ní, ah, ògo Yorùbá ní bọ́ yẹn, ògo ní, ògo ní. Ẹ lọ jòkó kẹ máa gbọ́ orin ẹ. Ògo ní. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ má fi máa nílẹ̀. Ògo dẹ̀ ní kúrò nínú ìdílé yín, bàbá Mohbad. Ẹ ní fi ọ̀rọ̀ yẹn bí Mohbad pàtàn mọ́ láyé yín. Ògo bí Mohbad máa ṣẹlẹ̀ inú ìran yín ni kò ní parẹ́. Bá ṣe ń jẹ oyè Aláàfin, tá ń jẹ oyè Ọ̀ọ̀ni, bẹ́ẹ̀ ló ṣe máa rí tó ń ṣe oyè Yorùbá tó dẹ̀ lọ títí ayé. Abọ́ràn mi yẹn ṣe jáde ní ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀, àwọn ọ̀rọ̀ yìí míyàn wọ́n máa dúró tì yín. Àwọn Ọbàtálá, àwọn Olúayé, àwọn Ògúnládé táwa ń sìn lódò, wọ́n máa dúró tì í lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ ń ṣe lẹ́kìtì, wọ́n máa dúró tì í. Nǹkan tẹ́mi ní àti sọ nìyẹn. Ẹ máa rí justice in the name of God lágbára Ọlọ́run. Ṣẹ́ẹ̀dẹ̀ ní àwọn olórí burúkú tá à ń fi ń pa owó yẹn, àkóbá máa bá wọn lágbára Ọlọ́run. Anybody be you, ẹ̀yin tẹ́ lọ ń jókòó tẹ́ ń sọ̀rọ̀ bàbá ẹ̀ níbàjẹ́, ẹ wo bàbá yìí náà, akọrin gbà mí, adúró gbà mí. Ẹ wò kí lẹ́rù pé ó ń ṣe. Ìyá mi ti sọ ọmọ nù rí, ìyá mi ò jẹ́ èèyàn mọ́ títí tó fi jáde láyé. Ẹ lọ sọ ọmọ yín nù kẹrí bó ṣe rí, kẹ sọ ogo nílé yín nù. Ẹ ní sóríire, ẹ̀yin tẹ́ ń bá bàbá ẹ jẹ́. Ẹ ṣe jàre fún opportunity fún mi host. God bless you, sir. I have to stop here, sir.
Thank you very much. Thank you very much, Mr. Wale Jacobs. God bless you. Thank you so much. Just as I said, we have just about 10 minutes more to wrap up this show. I would like to have quickly have The next person, Miss Ewa Oluwa. Please let us make it so brief. Let's make it straight to the point.
Yes, sir.
Ask the question so that we can quickly round up.
Okay, sir.
Thank you very much. Let's have you, Miss Ewa.
Yeah, thank you so much. I really appreciate you for